Okay. Ṣé gbogbo àwọn kan tó ń rí yìí, ọ̀dọ̀ Kemi Stone ni mo ti rà wọ́n. And as a matter of fact, we need this to spice up our marriage.
No. There's nothing to spice up. Our marriage is fine. Ṣé gbogbo nǹkan tó kólẹ̀ yìí, mi mọ nǹkan pa ẹ̀? Mi mọ anything pa ẹ̀. Kí ni mí ní gbogbo eléyìí?
Abdulmalik, our marriage is boring. Mo rí gbogbo àwọn nǹkan tó ń lọ ń ta náà. Mo lè rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Instagram. Mo mọ gbogbo àwọn nǹkan tó ń lọ tó ń ṣẹlẹ̀. Gbogbo bí máa ṣe ń sọ fún ẹ pé kó fa wọn sí, kó lá mi, kó ṣe gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe yẹn. Ẹ ò dé jọ fi gbogbo àwòsíbìláì sílẹ̀ ní kò sí nǹkan tó kọ àwòsíbìláì nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Má ní kó gbá wọn sí, kó lá mi, ó máa sọ pé ẹnu tó fi ń gbàdúrà láì ṣe pé mo ní kó wá fi ẹnu ẹ ṣépè àbí kó fi góbì foríṣà. Tó o bá lè lá mi, eléyìí nìyí ó máa ṣe nǹkan tí àwọn ẹ̀ máa ṣe. Tó o bá ti fi bátìrì sí, tí n bá ti wà ready fún ẹ tí wà lórí ẹ, eléyìí máa ṣe gìsgìsgìs, ó máa ṣiṣẹ́ tó yẹ káwọn ṣe, eléyìí máa ṣiṣẹ́ tó yẹ kọ́wọ́ ṣe. Kí ló tó ń jẹ́ káyé le báyìí torí Ọlọ́run?
Èmi àti ẹ̀kọ́ lèmi wá ṣe kí ni? Torí tèǹtà ní láti change omi common sense ẹ̀ tó mo rí pé kò sí bẹ́ẹ̀ mọ́, o ti lose ẹ̀.
Listen, listen, ó máa dè mí mọ́ bed. Mo máa ká ọwọ́ méjèèjì mọ́ bed. Wọ́n á máa fi belt ìkan nínú àwọn belt ṣóyọ ni àwọn nǹkan tó máa fi dè mí lọ́wọ́ lélẹ̀. Bó ṣe ń ṣe nìyẹn ò dẹ̀ jọ torí Ọlọ́run. I also need to enjoy my marriage. Ó ló máa ń dùn, wọ́n ló máa ń jẹ́ wọ́n eléyìí tó bá fi ṣe láì wọ́n á máa ṣe pé give it to me baby, give it to me baby, wọ́n ṣe give it to me baby. Ó ṣe sọ nìyẹn ò dẹ̀ jọ náà torí Ọlọ́run. Malik, let's do this. We can do it.
Can do what?
We can spice up our.
Spice what? Spice what? Ta ló ń kọ́ ẹ gbogbo rádaràda yìí? Ta ló ń kọ́ ẹ? This is not my wife now. Ah, ah, ìyàwó mi kọ́ lélẹ̀ dá mi pé.
Baby.
Ṣé wọ́n mo bá sọ̀rọ̀?
Baby, It will only
This is not you. Ta ló ń kọ́ ẹ? Ta ló ń kọ́ ẹ gbogbo ilé?
Baby, ò kì í lá mi, tó bá lá mi mo máa lá ẹ. Kó gbé mi débẹ̀. Please.